Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gbígba àwọn àsọtẹ́lẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 20. Ẹ má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀. Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé àwọn ọba kejì orí 7, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. Nígbà náà ni Èlíṣà wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa wí, ní ìwòyí ọ̀la li a ó ta òsùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣẹ́kẹ́lì kan ní ẹnubodè Samaria. Nígbà náà ni ìjòyè kan lé ọwọ́ ẹni tí ọba ń fi ara tì dá ènìyàn Ọlọ́run lóhùn, ó sì wí pé, kíyèsi, bí Olúwa tilẹ̀ sé fèrèsé lé ọ̀run, nǹkan yìí ha lè rí bẹ́ẹ̀? Òun sì wí pé, kíyèsi, ìwọ ó fi ojú rẹ rí i, ṣùgbọ́n ìwọ kì yóò jẹ nínú rẹ̀. Adẹ́tẹ̀ mẹ́rin kan sì wà ní àtiwọ ibodè, wọ́n sì wí fún ara wọn pé, èéṣe tí àwa fi jókòó níhìn-ín yìí títí àwa ó fi kú? Bí àwa bá wí pé àwa ó wọ ìlú lọ, ìyàn sì ń bẹ ní ìlú, àwa ó sì kú níbẹ̀. Bí àwa bá sì jókòó jẹ́ níhìn-ín yìí, àwa ó kú pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí àwa kí ó ṣubú sí ọwọ́ ogun àwọn ará Síríà. Bí wọ́n bá dá wa sí, àwa ó yè; bí wọ́n bá sì pa wá, àwa ó kú náà ni. Wọ́n sì dìde ní àfẹ̀mọ́júmọ́ láti lọ sí ibùdó àwọn ará Síríà. Nígbà tí wọ́n sì dé apá tí ó kángun ibùdó Síríà, kíyèsi, kò sí ọkùnrin kan níbẹ̀. Nítorí tí Olúwa ṣe kí ogun àwọn ará Síríà kí ó gbọ́ ariwo kẹ̀kẹ́ àti ariwo ẹṣin, ariwo ogun ńlá. Wọ́n sì wí fún ara wọn pé, kíyèsi, ọba Ísírẹ́lì ti bẹ ogun àwọn ọba Hítì àti àwọn ọba Íjíbítì sí wa láti wá bò wá mọ́lẹ̀. Nítorí náà ni wọ́n dìde, wọ́n sì sálọ ní àfẹ̀mọ́júmọ́, wọ́n sì fi àgọ́ wọn sílẹ̀ àti ẹṣin wọn àti kẹ́tẹ́kẹ́tẹ́ wọn, àní ibùdó wọn gẹ́gẹ́ bí ó ti wà, wọ́n sì sálọ fún ẹ̀mí wọn. Nígbà tí adẹ́tẹ̀ wọ̀nyí dé apá ìkángun ibùdó, wọ́n wọ inú àgọ́ kan lọ, wọ́n jẹ, wọ́n sì mu, wọ́n sì kó fàdákà àti wúrà àti agbádá láti ibẹ̀ lọ. Wọ́n sì lọ, wọ́n sì pa á mọ́, wọ́n sì tún padà wá, wọ́n sì wọ inú àgọ́ mìíràn lọ, wọ́n sì kó láti ibẹ̀ lọ pẹ̀lú, wọ́n sì lọ, wọ́n sì pa á mọ́. Nígbà náà ni wọ́n wí fún ara wọn pé, àwa kò ṣe rere, òní yìí ọjọ́ ìhìnrere ni, àwa sì dákẹ́. Bí àwa bá dúró títí di àfẹ̀mọ́júmọ́, ìyà yóò jẹ wá. Ǹjẹ́ nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí a lọ sọ fún àwọn ará ilé ọba. Bẹ́ẹ̀ ni wọ́n wá, wọ́n sì ké sí àwọn oníbodè ìlú, wọ́n sì wí fún wọn pé, àwa dé ibùdó àwọn ará Síríà, sì kíyèsi, kò sí ọkùnrin kan níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ohun ènìyàn kan bí kò ṣe ẹṣin tí a so àti kẹ́tẹ́kẹ́tẹ́ tí a so àti àgọ́ tí wọ́n ti wà. Ẹnìkan sì pe àwọn oníbodè, wọ́n sì sọ nínú ilé ọba. Ọba sì dìde lí òru, ó sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, èmi ó fi hàn yín nísinsìnyí èyí tí àwọn ará Síríà ti ṣe sí wa. Wọ́n mọ̀ pé ebi ń pa wá, nítorí náà Wọ́n jáde lọ ní ibùdó láti fi ara wọn pamọ́ sí ìgbẹ́ wípé, nígbà tí wọ́n bá jáde ní ìlú, àwa ó mú wọn láàyè, àwa ó sì wọ inú ìlú lọ. Ọ̀kan nínú àwọn ìránṣẹ́ rẹ̀ sì dáhùn, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí àwa kí ó mú márùn-ún nínú ẹṣin tí ó kù nínú àwọn tí ó kù ní ìlú, kíyèsi, wọ́n sá dàbí gbogbo ọ̀pọ̀lọpọ̀ Ísírẹ́lì tí ó kù nínú rẹ̀. Ní kíyèsi, àní bí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí a run, sì jẹ́ kí a ránṣẹ́ lọ wò ó. Nígbà náà ni wọ́n mú ẹṣin kẹ̀kẹ́ méjì, ọba sì ránṣẹ́ lọ ogun àwọn ará Síríà lẹ́yìn, wípé, ẹ lọ wò ó. Wọ́n sì rọ̀ wọ́n lẹ́yìn dé Jọ́dánì, tí sì wò ó, gbogbo ọ̀nà kún fún agbádá àti ohun èlò tí àwọn ará Síríà sọnù ní ìyára wọn. Àwọn oníṣẹ́ sì padà, wọ́n sì sọ fún ọba. Àwọn ènìyàn sì jáde lọ, wọ́n sì kó ibùdó àwọn ará Síríà. Bẹ́ẹ̀ ni à ń ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣẹ́kẹ́lì kan àti òṣùwọ̀n báálì méjì ní ṣẹ́kẹ́lì kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ẹsẹ̀ 17, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ọba sì yan ìjòyè náà lọ́wọ́ ẹni tí ó ń fi ara tì láti ṣe ìtọ́jú ẹnu bodè, àwọn ènìyàn sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀ níbodè, ó sì kú, bí ènìyàn Ọlọ́run náà ti wí, ẹni tí ó sọ̀rọ̀ nígbà tí ọba sọ̀kalẹ̀ tọ̀ ọ́ wá. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Nígbà mìíràn, Ọlọ́run máa ń fúnni ní àwọn àsọtẹ́lẹ̀ tó máa ń dàbí ẹni pé kò ṣeé ṣe sí ọkàn ènìyàn. Èyí sì máa ń mú kí àwọn ènìyàn máa ṣiyèméjì nípa wọn kí wọ́n sì pàdánù wọn. Nígbà tí àsọtẹ́lẹ̀ kan bá jọ pé ó dára jù láti jẹ́ òtítọ́ tàbí ó nira láti gbàgbọ́, ṣáà dákẹ́. Má ṣe sọ ohunkóhun lòdì sí àsọtẹ́lẹ̀ náà, nítorí tí o bá ṣe bẹ́ẹ̀, o lè má rí i kó wá sí ìmúṣẹ. Nínú Bíbélì kíkà tòní, ìránṣẹ́ náà sọ àìgbàgbọ́ rẹ̀ nínú àsọtẹ́lẹ̀ Èlíṣà síta. Àsọtẹ́lẹ̀ náà wá sí ìmúṣẹ, ṣùgbọ́n nítorí ohun tí ó sọ, kò sí láyé láti ní ìrírí rẹ̀. Ohun tí o bá sọ àti tàbí tí o bá ṣe lẹ́yìn tí o gba àsọtẹ́lẹ̀ kan ṣe kókó. Ọlọ́run sọ fún Ábúráhámù nínú ìwé Jẹ́nẹ́sísì orí 17 ẹsẹ̀ 4 àti nínú ìwé Jẹ́nẹ́sísì orí 28 ẹsẹ̀ 3 àti 4 pé yóò di bàbá àwọn orílẹ̀-èdè àti pé àwọn ọmọ rẹ̀ yóò pọ̀ bí ìràwọ̀ ojú ọ̀run. Ní ìgbà náà, òun àti ìyàwó rẹ̀ di arúgbó, wọn kò sì ní ọmọ kankan. Bí ó tilẹ̀ jẹ́ pé Ábúráhámù gba Ọlọ́run gbọ́ tí a sì kà á fún gẹ́gẹ́ bí òdodo bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 15 ẹsẹ̀ 6, àsọtẹ́lẹ̀ náà kò wá sí ìmúṣẹ ní kíákíá. Nígbà tí ó jọ bí ẹni pé àsọtẹ́lẹ̀ náà kò ní wá sí ìmúṣẹ, Sárà mú kí Ábúráhámù ní ọmọ pẹ̀lú Hágárì, ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ládùúrú èyí, Ọlọ́run sọ fún un nínú ìwé Jẹ́nẹ́sísì orí 17 ẹsẹ̀ 1 pé kí ó rìn níwájú òun kí ó sì pé. Ó sì tún ṣe àtẹnumọ́ àsọtẹ́lẹ̀ yìí. Ní ìgbà yìí, Ábúráhámù ṣiyèméjì ní ọkàn rẹ̀ bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 17 ẹsẹ̀ 17, ṣùgbọ́n kò sọ̀rọ̀ jáde, bẹ́ẹ̀ ni kò gbìyànjú ọ̀nà mìíràn lẹ́yìn ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run sọ fún un kí ó kọlà fún gbogbo ọmọkùnrin tó wà ní ilé rẹ̀ gẹ́gẹ́ bí àmì májẹ̀mú òun pẹ̀lú rẹ̀. Ábúráhámù sì ṣe bẹ́ẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ṣiyèméjì nípa Ọlọ́run lọ́kàn rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ àti ìṣe rẹ̀ kò fi hàn. Lẹ́yìn náà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 18, Ọlọ́run farahàn án. Oṣù 9 lẹ́yìn náà a bí Ísákì. Tí ẹnu rẹ àti àwọn ìṣesí rẹ kò bá tako àwọn ìlérí Ọlọ́run fún ọ, Bí ó ti wù kí àwọn ìlérí náà jọ pé kò ṣeé gbàgbọ́ tó, ìwọ yóò rí i tí wọn yóò wá sí ìmúṣẹ. Nígbà tí Ọlọ́run bá sọ ohun tí kò ṣeé gbàgbọ́ fún mi, lójú ẹsẹ̀ màá bẹ̀rẹ̀ sí ní tún sọ fún àwọn tí ó bá gbà mí láàyè láti sọ fún wọn. Mi ò kì í fàyè gba ọkàn ènìyàn mi láti ṣe àṣàrò lórí rẹ̀ kí n wá máa ṣiyèméjì. Mo máa ń jẹ́wọ́ àsọtẹ́lẹ̀ náà léraléra kí ó ba lè jọ gidi lójú mi. Nígbà tí Ọlọ́run sọ fún mi pé òun yóò kọ́ ìlú fún mi, mi ò tilẹ̀ lè kọ́ ilé kékeré, ṣùgbọ́n mo kéde rẹ̀ fún gbogbo ènìyàn tó ṣetán láti gbọ́. Lónìí, ó ti mú àsọtẹ́lẹ̀ náà ṣẹ nígbà tí ó fi àwọn ọkọ̀ àjàgbé-ejò tó ń gbé màlúù wọlé láti bọ́ àwọn ènìyàn tí yóò máa wá sí ètò wa. Mo kéde rẹ̀ fún àwọn ènìyàn bí ó tilẹ̀ jẹ́ pé a kò ní owó láti ra màlúù ìlàjì dọ́sìnì. Lónìí, àsọtẹ́lẹ̀ náà ti wá sí ìmúṣẹ bákan náà. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí Ọlọ́run bá sọ ohun kan gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tó dàbí ẹni pé ó dára jù fún ọ láti gbàgbọ́ tàbí tí ó tóbi jù láti jẹ́ òótọ́, má ṣiyèméjì, má fi ẹnu rẹ sọ̀rọ̀ lòdì sí àsọtẹ́lẹ̀ Ọlọ́run. Nígbàkigbà tí o bá gbọ́ irú àsọtẹ́lẹ̀ yìí, tún un sọ pẹ̀lú ẹnu ara rẹ, ìwọ yóò sì rí i tí yóò wá sí ìmúṣẹ. Orin dúró lórí ìlérí Kristi ọba mi.
Mo ń dúró lórí ìlérí Kristo ọba, ẹni tí a ó máa yìn títí láéláé. Ògo fọ́lọ́run, èmi yóò máa kọrin. Mo ń dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí Olúwa. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí tí kò lè yẹ̀. Gbà tí jíyè méjì àtẹ̀rù bá dé. Nípa ọ̀rọ̀ rẹ̀ ni èmi yóò ṣẹ́gun. Mo ń dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé
Tí ó bá jẹ́ wípé ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Dáníẹ́lì orí 6, orí 7 àti orí 8 lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Dúró lórí ìlérí rẹ̀.
Olùfẹ́, tí o kò bá tí ì fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.